Bàbá Ìjẹ̀ṣà di bàbá bọ́ńbọ́ọ̀ì. Wàhálà ńlá ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ obìnrin tí wọ́n lọ bímọ fọmíyínká o. Ẹ gbọ́, kí ló kan Mercy Aigbe, Eniola Ajáò àtàwọn òṣèré kan tí wọ́n ń bú lórí ọ̀rọ̀ obìnrin tó bímọ fún Bàbá Ìjẹ̀ṣà yìí? Èyí làwọn àṣírí tẹ́ ẹ kò tí ì mọ̀ nípa ọmọ tí wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà bí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Títí di bá a ṣe ń sọ yìí lọ́rọ̀ náà ṣì ń gbóná jọjọ bí àmàlà inú ìkòkò lórí ayélujára. Àríyànjiyàn ńlá ló sì mú dání nígbà táwọn èèyàn gbọ́ pé ọmọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú tó ṣẹ̀ṣẹ̀ tọgbà ẹ̀wọ̀n dé ní James Ọlánrewájú Omiyinka tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà ti bímọkùnrin làǹtìlanti, àti pé ìlú-mọ̀ọ́ká obìnrin aránṣọ tórúkọ rẹ̀ ń jẹ́ Abíọ́dún Fọláṣadé Tòkunbọ̀, ṣùgbọ́n tí gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí CEO Lumini ló bímọ fún un. Níṣẹ́ ni gbogbo àwọn tó gbọ́rọ̀ náà sì lanu sílẹ̀ tí wọn ò lè pa á dé. Títí di bá a ṣe ń sọ yìí làwọn kan sì ń sọ pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní prank ni. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé skit, ìyẹn eré oníṣẹ́jú kéékèèké tí wọ́n máa ń ṣe yẹn ni. Kì í ṣe pé Bàbá Ìjẹ̀ṣà bímọ ló ya àwọn kan lẹ́nu. Ohun tó yà wọ́n lẹ́nu obìnrin tí wọ́n ló bímọ fún un yìí àtàsìkò tó bí i. Ohun tó mú ìyanu ibẹ̀ wá ni pé gbajúmọ̀ lobìnrin yìí, àtòtílétọ̀ ni. Ọ̀kan nínú àwọn tó máa ń bá àwọn òṣèré, àwọn gbajúmọ̀ àtàwọn èèyàn ńláńlá láwùjọ ránṣọ ni. Ìrètí àwọn èèyàn sì ni pé níbi tóbìnrin yìí gbajúmọ̀ dé, béèyàn ò bá tiẹ̀ rí ọkùnrin kan mọ́ tàbí tí ó bá mú ọkọ rẹ̀ síta, wọ́n gbàgbọ́ pé ó gbọ́dọ̀ jẹ́ni tó tó tán tóun náà jẹ́ gbajúmọ̀ láwùjọ. Wọn ò rò kàn pé Bàbá Ìjẹ̀ṣà ló yẹ kó gbé jáde bí ọ̀rẹ́kùnrin lásán, ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ó fẹ́ẹ́ bí ọkọ tàbí tí ó tiẹ̀ wá ní òṣèré yìí lòún bímọ fún. Obìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò kéré láwùjọ o. Bí wọ́n bá sì ń dárúkọ àwọn tó ń ránṣọ fún tọba tìjòyè àtàwọn ìlú mọ̀ọ́ká, wọn ò ní tí ì kà dórí mẹ́ta tí wọ́n fi dárúkọ rẹ̀. Nítorí káwọn tó ń ránṣọ fáwọn gbajúmọ̀ àtàwọn òṣèré tó pọ̀ báyìí, obìnrin yìí ló fẹ́ẹ̀ jẹ́ àkọ́kọ́. Ó ti ránṣọ fáwọn òṣèré ńláńlá bíi Ṣọlá Ṣóbọ̀wálé, Mercy Aigbe, Mercy Johnson, Eniola Ajáò, Adébímpé ìyàwó Lateef Adédìméjì, Fathia Balogun, Oge Okoye. Kódà òun ló máa ń ránṣọ fún olórí Naomi Ogunwúsì, tó sì ti ránṣọ fún ìyá tó bí ọmọkùnrin abẹ̀ṣẹ́kù bí òjò tó fi orílẹ̀-èdè UK ṣebùgbé ní Anthony Joshua. Èyí lọ̀rọ̀ náà fi yọ ọ̀pọ̀ èèyàn lẹ́nu tó sì ṣòro fún wọn láti gbàgbọ́. Ohun tí wọ́n ń sọ ni pé bí ìgbà tí obìnrin yìí fa ara rẹ̀ wálẹ̀ látòrí òkè téńté tó wà ní, wọ́n ní bí sánmọ̀ ṣe jìnnà sílẹ̀ lòun àti Bàbá Ìjẹ̀ṣà jìnnà síra wọn, wọn ò kì í ṣe ṣàwáwù rárá. Bí kì í bá sì ṣe pé wọ́n rí fídíò ibi tí Bàbá Ìjẹ̀ṣà ti ń kọrin kíyàwó ẹ̀ àti ibi tí wọ́n ti ṣe ayẹyẹ tí wọ́n máa ń ṣe fáwọn obìnrin tó bá lóyún tó ń múra láti bímọ tí wọ́n ń pè ní baby shower, yóò ṣòro láti gbàgbọ́. Títí di bá a sì ṣe ń sọ yìí làwọn èèyàn kan ń sọ pé AI, ìyẹn ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé tí wọ́n fi ń yàwòrán ni, kì í ṣe obìnrin yìí ló wà nínú fídíò náà. Nǹkan tó ń ya àwọn òṣìkejì tí wọ́n gbọ́ nípa ayọ̀ ńlá tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà yìí ni pé báwo ló ṣe ṣeé ṣe fún òṣèré ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ táwọn olólùfẹ́ tún máa ń pè ní Alàgbà Ṣàkété yìí láti fúnyàn lóyún, nítorí inú ọgbà ẹ̀wọ̀n ló wà. Oṣù kọkànlá ọdún tó kọjá yìí ló sì jáde lọ́gbà ẹ̀wọ̀n náà. Ń làwọn ọ̀jọ̀gbọ́n bá bẹ̀rẹ̀ sí í kà á lé ní èjì. Wọ́n ní àsìkò tí Bàbá Ìjẹ̀ṣà tẹ̀wọ̀n dé ò tí ì pé oṣù 9 débi tí ó wàá fi fúnyàn lóyún, títàn yóò sì sáré bímọ. Ni wọ́n bá ń sọ pé ṣé kìí ṣe pé ẹyin ẹlẹ́yin ni òṣèré náà ṣàbálẹ̀? Wọ́n ní kó má jẹ́ pé wọ́n ti oyún náà sí lọ́rùn ni. Kódà ọmọkùnrin olórin tẹnu kì í sìn lára ẹbí tafọ́kèémù ni Habeeb Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable náà sọ̀rọ̀ lórí eléyìí. Ó ní ṣé kìí ṣe pé ọmọ ọba ni wọ́n gbé fún Ọ̀ṣun lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà? Ó lọ́jọ́ wo lòṣèré náà tẹ̀wọ̀n dé tó ti ń sáré bímọ? Ó ní ṣé kìí ṣe pé ẹyin ẹlẹ́yin ló ṣàbálẹ̀? Ṣùgbọ́n kíá làwọn míì dáhùn. Wọn lọ́gbà ẹ̀wọ̀n ni wọ́n ti pilẹ̀ kínní náà. Wọ́n lásìkò tí obìnrin yìí ń lọ wo Bàbá Ìjẹ̀ṣà lọ́gbà ẹ̀wọ̀n ni wọ́n dáṣẹ́ ọmọ yìí. Níbẹ̀ ni wọ́n ti sáré ṣe kinní náà tọ́lọ́run bá wọn fàṣẹ sí i. Èyí làwọn míì gbọ́ tí wọ́n fi ń bu ẹnu àtẹ́ lu obìnrin náà tó fi mọ́ Bàbá Ìjẹ̀ṣà pàápàá. Wọ́n ní irú rọ̀bọ̀rìbè wo nìyẹn? Báwo lobìnrin tó lórúkọ bẹ́ẹ̀ yóò ṣe wọ́ rẹ̀ ńlẹ̀ tí wọ́n wàá máa bá a sùn lọ́gbà ẹ̀wọ̀n? Èyí ló mú akọ̀ròyìn wa máa fimú fínlẹ̀ láti mọ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ gan-an. Aláyọ̀ láti sọ fún yín báyìí pé nínú ìwádìí tá a ṣe náà, kì í ṣe pé Bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀ṣẹ̀ bí ọmọ yìí o. Nínú oṣù kẹrin ọdún yìí ni wọ́n ní ọmọbìnrin náà ti bímọ ọ̀hún, ṣùgbọ́n wọn ò gbé sí gbogbo ayé láti gbọ́ ni. Ṣùgbọ́n ní báyìí tí wọ́n múra láti ṣègbéyàwó ni wọ́n ṣe kéde pé àwọn ti bímọ. Àwọn tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yìí fún wa sọ pé kì í ṣe inú oṣù kọkànlá tí gbogbo ayé ń pariwo pé òṣèré náà ti padà dé láti ọgbà ẹ̀wọ̀n ló dé. Wọ́n ló ti dé ṣáájú àsìkò náà tó sì ti wà nílé láì ṣe pé ẹnikẹ́ni mọ̀.
Ìgbà tó sì wù ló kéde pé wọ́n ti tú òun sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Tá ò bá sì gbàgbé, lóòótọ́ ó tó ẹ̀ẹ̀mejì sí mẹ́ta tí ariwo náà gba ìta pé wọ́n ti tú Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀, ṣùgbọ́n táwọn èèyàn kan sọ pé kì í ṣe òótọ́, àfìgbà tí ọkùnrin náà jáde síta táwọn èèyàn fi rí i. Àwọn tó mọ bó ṣe ń lọ sọ pé àsìkò ìgbà tó fi wá ṣèfọ̀rọ̀wérọ̀ tó dá wàhálà ńlá sílẹ̀ pẹ̀lú arẹwà òṣèré tó máa ń gbé àwọn èèyàn wá sí orí ìkànnì rẹ̀ ní Bíọ́lá Adébáyọ̀, wọn ló wá yẹlẹ̀ wò ni. Tó bá sì ṣe pé ìfọ̀rọ̀wérọ̀ náà kò mú wàhálà dání ni, ìbá sọ nípa obìnrin tó fẹ́ náà, àti pé ó fẹ́ lo ètò náà láti gbé ara rẹ̀ jáde padà ni, kó tóó di pé ọ̀rọ̀ tó sọ lórí ètò ọ̀hún bí àwọn èèyàn nú, tọ́rọ̀ náà sì di wàhálà ńlá. Kódà, ọ̀rọ̀ burúkú ni wọ́n ń sọ sí Mercy Aigbe àti arẹwà òṣèré ilé wa ní Ẹniọlá Àjàó nígbà tí fídíò ibi tí wọ́n ti ń ṣe ayẹyẹ tí wọ́n máa ń ṣe fáwọn obìnrin tó bá lóyún tí àsìkò àti bímọ wọn sì súnmọ́ tòsí, tí wọ́n ń pè ní baby shower. Mercy Aigbe àti Ẹniọlá Àjàó wà níbi ayẹyẹ náà. Níṣẹ́ làwọn èèyàn sì ń bú àwọn méjèèjì. Wọ́n ní aláìlójútì ni wọ́n, elétekéte ni wọ́n. Wọ́n ní bí obìnrin tó bímọ fún Ìjẹ̀ṣà ò bá lójútì, ṣáwọn náà ò lójútì ni? Wọ́n ní èèyàn tí wọ́n fẹ̀sùn kàn pé ó máa ń ṣe àwọn ọmọdé níṣekúṣe ni obìnrin náà wá rí fẹ́. Wọ́n ní ṣé ohun táwọn òṣèré yìí ń sọ ni pé ohun tí Bàbá Ìjẹ̀ṣà ṣe tí wọ́n torí ẹ̀ rán lẹ́wọ̀n dáa nìyẹn? Wọ́n ní báwo ni Lumini yóò ṣe lajú sílẹ̀ pẹ̀lú ipò tí wọ́n tò sí láwùjọ, tí ó wàá jẹ́ pé Bàbá Ìjẹ̀ṣà ló máa bímọ fún, pẹ̀lú bó ṣe gbajúmọ̀ tó, tó sì súnmọ́ àwọn èèyàn ńláńlá láwùjọ? Ohun táwọn èèyàn tó fojú yìí wò ń sọ ni pé ìgbésẹ̀ tó gbé yìí yóò ṣàkóbá fún iṣẹ́ rẹ̀, nítorí ọ̀pọ̀ èèyàn ló máa yẹra fún un. Lára àwọn òṣèré tó ti kọ ààhín sí ọ̀rọ̀ náà ni òṣèré ilẹ̀ wa ní Nkechi Blessing. Níṣẹ́ lárẹwà obìnrin yìí gbé fídíò kan jáde tó sì ń béèrè ìbéèrè pé bíi báwo ní kínni, kí ló ṣẹlẹ̀? Ọ̀pọ̀ èèyàn ló mọ̀ pé ìkéde tí Bàbá Ìjẹ̀ṣà àtobìnrin yìí gbé jáde ló ń torí ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Nígbà tí ẹnìkan sì dá a lóhùn pé tí wọ́n sàn ju tiẹ̀ tó ń pààrọ̀ ọkọ bí ẹni pààrọ̀ aṣọ lọ. Kíá lóṣèré yìí dá ẹni náà lóhùn pé bóun bá tiẹ̀ ń pààrọ̀ ọkùnrin, kò séyìíkéyìí inú àwọn tí òun ti fẹ́ rí tó ń kọwọ́ bọ ọmọdé lára tàbí tó ń ṣe ọmọdé níṣekúṣe. Ṣé ó ti kọ́kọ́ kí ọmọbìnrin náà kú oríire ọmọkùnrin tó bí? Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn òṣèré náà ti ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n wá padà gbọ́ ẹni tó bímọ fún ní ariwo ta. Èyí ló mú kí Nkechi pàápàá jáde láti ṣe fídíò tó ṣe. Ọ̀pọ̀ àwọn òṣèré ni wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi ẹnu sọ̀rọ̀ lórí ìròyìn àgbàyanu náà. Ṣùgbọ́n o, òwe Yorùbá ló sọ pé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lẹ́gbẹ́ ẹlẹ́gbà, àti pé ohun tó wù mí ò wọ́ ní kì í jẹ́ ká pawọ́pọ̀ fẹ́bìnrin. Wọ́n ní kò sóhun tó burú náà tí Bàbá Ìjẹ̀ṣà àtìyàwó rẹ̀ tuntun yìí ṣe. Wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà ti lọ sẹ́wọ̀n, ó sì ti dé, yóò ṣáà máa ṣayé rẹ̀ lọ. Kò ní torí pò ń lọ sẹ́wọ̀n òun padà dé kó wáá máa kágúlútú kiri. Wọ́n láìmọye èèyàn ni wọ́n ti lọ sọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n padà dé, tí wọ́n sì ń ṣayé wọn lọ. Ṣùgbọ́n o, àwọn kan ní ewu wà nù tí Lumini ṣe pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà tó fẹ́ yìí. Ó tún gbé bẹ́ẹ̀, ó lọ́mọbìnrin kékeré tí ò tí ì ju ọmọ ọdún 12 lọ. Ẹni tó sọ̀rọ̀ náà sọ pé kò sí bí wọ́n ṣe lè wo wèrè sàn tí ò ní kú gángangan lára ẹ̀. Wọ́n ní kinní náà ó máa sọ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọdé àtobìnrin. Wọ́n ní bí kinní òṣèré náà bá tún sọ ọ́ wò, tó bá kí ọmọ ìyàwó rẹ̀ yìí mọ́lẹ̀, níṣẹ́ lọ̀rọ̀ náà yóò sì di sóònú ẹ̀kú, tó jẹ́ pé àmúmọ́ra ni wọn yóò fi ṣe, wọn ò ní lè sọ̀rọ̀ náà fẹ́nikẹ́ni. Fáwọn tí ò bá mọ Abíọ́dún Fọláṣadé Tòkunbọ̀ táwọn èèyàn mọ̀ sí Lumini tó bímọ fún Bàbá Ìjẹ̀ṣà yìí, ọmọ bíbí ìlú Ìjẹ̀ṣà Iṣu nípìnlẹ̀ Èkìtì ni. Lẹ́yìn tó kúrò níléèwé gíga Methodist Girls High School ló lọ sí Pólì Ìbàdàn. Lẹ́yìn tó lo ọdún 2 àkọ́kọ́ ńbẹ̀ ló wá sí fásitì ìpínlẹ̀ Èkó, níbi tó ti kẹ́kọ̀ọ́ gboyè nípa okòòwò, tó sì bẹ̀rẹ̀ iṣẹ́ aṣọ ríran tó nífẹ̀ẹ́ sí lọ́dún 2013. Mercy Aigbe lòṣèré tó kọ́kọ́ ránṣọ fún. Káṣá sọ pé ń pa aṣọ tó rán fún òṣèré yìí ló fi dẹni tí ayé mọ̀, táwọn ìlú mọ̀ọ́ká sì fi ń ránṣọ lọ́dọ̀ rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé kò sí nílé ọkọ. Fọláṣadé ti bí ọmọbìnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Àǹjọ́lá tó ti wà lẹ́ni ọdún 12 báyìí. Ọ̀rọ̀ àwọn tọkọ-tìyàwó yìí ò sì ní tán lórí ayélujára bọ̀rọ̀, nítorí ìyàlẹ́nu gbáà ni àjọṣepọ̀ Bàbá Ìjẹ̀ṣà àtobìnrin aránṣọ yìí jẹ́ fọ́pọ̀ èèyàn, táwọn míín sì ń sọ pé èyí tó kàn lọ́rọ̀ òṣèré náà kọ́ nìyí. Ṣùgbọ́n o, èyí ó wù kí wọ́n wí, gèlè má wo bẹ̀ làwọn tọkọ-tìyàwó yìí gbé sórí o. Fúnra àyà ọlọ́mọ ló sì gbé àwòrán òun àtọkọ rẹ̀ nígbà tó wà ní oyún sórí ìkànnì rẹ̀, tó sì kọ síbẹ̀ báyìí pé Ọlọ́run á bùkún orúkọ rẹ̀, bẹ́ẹ̀ la sì fìyìn fún ọ bó a ṣe ń yọ ayọ̀ ńlá lórí ọmọ wa tuntun King Kaga Omiyinka. Olúwa, ẹ tọ́ ọkàn rẹ̀, kẹ́ ẹ sì jẹ́ kó máa láyọ̀ nínú ìfẹ́ Ọlọ́run, kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó máa pọ̀ fún un. Olúwa, Ẹ jẹ́ kí ọmọ yín súnmọ́ yín nínú ohun gbogbo. Ẹ kọ́ ọ láti jẹ́ orísun àlàáfíà, ìfẹ́, ìrètí àtayọ̀ nú ayé, kí agbára Ọlọ́run sì rọ̀gbà yí ká. Ọkàn wa kún fún ayọ̀. Mo nífẹ̀ẹ́ rẹ o, Ìjẹ̀ṣà mi. Irú rẹ̀ ṣọ̀wọ́n, inú rẹ̀ sì dáa. Ìyanu ńlá ni lọ́wọ́ rẹ̀. Mo nífẹ̀ẹ́ rẹ̀ títí ayé. Nígbà tí Omiyinka yóò sì kéde tiẹ̀, ó kọ ọ́ báyìí pé lọ́nà tó dákẹ́ jẹ́, lọ́nà tí ò pariwo, lọ́lọ́run ti ń kọ ìtàn tó jẹ́ pé òun nìkan ló lè kọ ọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó fi ọmọkùnrin tó pé dáadáa nù ìlera ta wá lọ́rẹ. Ọlọ́run fún mi ju ohun tí mò ń gbàdúrà fún lọ. Mo kí Àbíkẹ́ Adé mi tó di ìyá ọmọ mi báyìí. Báyìí ni Ìjẹ̀ṣà kí ìyàwó rẹ̀, tí wọ́n sì gbé fọ́tò ìfẹ́ oríṣiríṣi níbi tí wọ́n ti ń lọ́ mọ́ra wọn, níbi tí wọ́n ti ń fẹnu kora wọn lẹ́nu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sí i. Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ wa, ojú wo lẹ̀yin fi wo ọ̀rọ̀ yìí? Ṣé nǹkan kan burú nù bí Lumini ṣe fẹ́ bàbá Ìjẹ̀ṣà tó sì bímọ fún un? Àbí nǹkan burú ń bẹ? Ẹ fi ìdáhùn yín ṣọwọ́ sí wa ní comment section.